Aláròye máa wí o.
Àwọn Boko Haram tó wà nínú iṣẹ́ sójà yìí léwu gidigidi o, Wase. Igbákejì olórí ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa nígbà kan, Ahmed Idris Wase, ti kẹ́gbàjarè pẹ̀lú bí àwọn ikọ̀ afẹ̀míṣòfò Boko Haram ṣe ń rọ́ sínú iléeṣẹ́ ọmọ ológun ilé wa kẹ̀tíkẹ̀tí báyìí. Ó ní eléyìí léwu púpọ̀, pàápàá lásìkò yìí tí ètò ààbò mẹ́hẹ. Kò yẹ kó jẹ́ wípé orúkọ àwọn Boko Haram làwọn èèyàn yóò máa rí nínú orúkọ àwọn tí wọ́n ń gbà wọlé sínú iṣẹ́ sójà. Lásìkò ìpàdé pàtàkì kan tí àwọn aṣòfin ṣe láti lè ṣàgbéyẹ̀wò ibi tí nǹkan ti wọ́ wá nídìí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ní Wase ti sọ wípé ìjọba gbọ́dọ̀ kọ́kọ́ gbé ìgbésẹ̀ lórí eléyìí ní kíákíá. Ó ní alága ìgbìmọ̀ ilé aṣòfin tẹ́lẹ̀ tó ń rí sí ọ̀rọ̀ ààbò, Mukhtar Betara, lè jẹ́rìí sí nǹkan tí òun sọ yìí. Ó wáá di ẹ̀bi ọ̀hún eléyìí ohun tó ń sọ náà ru ọ̀nà tí àwọn aláṣẹ gbà láti gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọṣẹ́ sójà. Wase ṣàlàyé pé kùdìẹ̀kudiẹ yìí iná ló fún àwọn ọ̀daràn láǹfààní láti máa gbọ̀nà ẹ̀bùrú wọnú iṣẹ́ ológun, tí wọ́n sì ń mú àkùdé bá iṣẹ́ àwọn ojúlówó ọmọ iléeṣẹ́ ológun láti lè gbógun ti ìwà ìgbésùnmọ̀mí nílẹ̀ wa. Ọkùnrin olóṣèlú yìí sọ síwájú sí wípé ìbànújẹ́ ló jẹ́ fún òun láti pàdánù mọ̀lẹ́bí òun méjì sọ́wọ́ àwọn agbébọn. Nǹkan sì ti burú débi wípé inú ìbẹ̀rùbojo làwọn ará abúlé òun ń gbé báyìí. Ó ní òun àti Betara rí àìmọye orúkọ àwọn Boko Haram lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sínú iṣẹ́ ológun, eléyìí tó ní ó léwu púpọ̀ tíjọba bá mọ̀ wípé àwọn fẹ́ gbógun ti wàhálà ètò ààbò nítòótọ́. Bẹ́ẹ̀ ló ti ké sí àwọn olóṣèlú tí wọ́n máa ń fi orúkọ àwọn èèyàn ránṣẹ́ fún iṣẹ́ ológun láti máa ṣèwádìí fínífíní nípa ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ forúkọ rẹ̀ ránṣẹ́. Bákan náà ló kìlọ̀ wípé wàhálà ètò ààbò ń le sí i lórílẹ̀‐èdè yìí ni látàrí bí àwọn kan ṣe ń fi ìṣẹ̀lẹ̀ náà fẹ́lá, tí wọ́n sì ń fààyè gba àwọn ọ̀daràn láti máa lọ káàkiri láìsí ìdádúró. Ó ní ìjínigbé tí wàá di tọ́rọ́ ń fọ́nkálẹ̀ báyìí. Take two. Ó ní ìjínigbé tí wàá di tọ́rọ́ ń fọ́nkálẹ̀ báyìí. Àpapọ̀ owó tí wọ́n sì ti gbà láàrin ọdún kan ṣoṣo bí owó ìtúsílẹ̀ ti tó bílíọ̀nù 5 náírà, nígbà tí ẹ̀mí bíi 30,000 sì ti lọ sí i. Ìdí nìyẹn tí Wase fi sọ wípé ìjọba àtàwọn aṣòfin fi gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ kíákíá lórí ọ̀rọ̀ yìí, nítorí iná tí wàá jó dé orí kókó báyìí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.